Yóò ti dá wẹ̀rẹ̀ bí iná jò Àkànní ó. Ọdún gbọ́dọ̀ máa fọ́ ọ̀rẹ́ mi bá jà kò kiri rakọrakọ. Àgbàrá òjò tí bá níjà tí gbòde bá fẹ́ ni lọ́wọ́ ẹni. Àbí ń bọ́lá. Bádáwò ẹ̀fọn gbogbo tí ń tajà lẹ́nu. Apá nígbà ó ṣe mú. Eégún burú tasọtasọ. Ọmọ èèyàn dá ẹlẹ́wù ẹ̀tù. Ṣàngó Olúkòso àyàrá náà. Iná lójú iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì. Àkànní èdè tí mo ti ń gbúrò bàtà lẹ́yìn odi. Àkànní ooo. Ọmọ yàrá ẹlẹ́wù ẹ̀tù. Àbùkù létí àkímọ̀ rìn ara ìmọ̀dògún. Ọmọ wòrúkúsú. Ọmọ wòrúkúsàbí. Òròmú àbí bàbá jẹ́bà. Àbí bàbá jẹ́bà bàbá yẹ̀dá ọ̀pẹ lébóró. Lébàánú. Lébàzọ́dé. Àrẹ̀mọdògún tọ̀tọ̀ yọ lébàdókì ògùn. Olúròkè òwúròkè. Ogun adérògùn olúwa. Olúròkè òwúròkè. Ogun ọ̀kàn ní pẹ̀lọ́nà Ìbàdàn. Ogun òkè òdòdó. Bí ogun tàbí ìjẹ̀tò lókè lé. Ogun òkè òdòdó. Bí ogun tàbí ìfọ̀jẹ́ ìfọ́fọ́ kọ̀mọ́. Sàkàdí ònídá. Bẹ̀rẹ̀ bí ìdájọ́. Ọmọọba onídàá dodo sẹ́yìn. Àkànní o. Ọ̀bánitì. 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 Ẹni Àkànní bá yàtọ̀ ọ̀pẹ̀tẹ̀ ẹ̀kọ́ ní pẹ̀lú ẹ̀. Ẹ̀sìn kábíyèsí kan náà ní àgbà. Àkànní Buhari. Wọ́n bá wọn lóko, wọ́n kọ́ fọ́kọ̀fọ̀, wọ́n bá pátá lórí àpáta, wọ́n débẹ̀ ó tì wọ́n lójú, ọjà wọn lọ́sọ̀, wọ́n dà wọ́n gẹ̀rẹ́gẹ̀rẹ́, odò àjàgà ẹ̀sẹ̀, ará àbọ̀lọ́gbọ̀ gbọ́dọ̀ dọ́gbẹ́, òjò pẹ̀lú ògbọ́dọ̀ sọ́sẹ̀, ọ̀dọ̀ fi ìjàyè sígbó, òdúró lè dàkẹ́wù, ọmọ àtẹ̀wùgà lẹ́gẹ̀ẹ́gẹ́ lójú ogun, Àkànní ooo, ikú, àrùn, òfò, ikú tí pani tí bàbá ń dúpẹ́, àrùn tí ṣeni tí ìyá ò gbọ́dọ̀ bí, òkú àṣàkẹ́, ọmọ àfọwúyọ̀ ọkọ̀ lẹ́nu, Àkànní agbèrè ọ̀gá nìyí, ọmọ yòóró, ọmọ àṣewọ́ kọjú kòkòkòkò, ẹ̀sìn kábíyèsí bàbá mi.
Ẹ bá wa ṣe kábíyèsí fọláàfin o. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣe kábíyèsí fún Aláàfin. Ẹ jọ̀wọ́, gbogbo àwọn tí a ń ya fọ́tò. Bí a bá ti rí pé kábíyèsí ti jókòó tán, ẹ jẹ́ kí a fi ojú ọ̀gbaragàdì yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí a fi ojú ọ̀gbaragàdì yẹn sílẹ̀. Àwọn onílù, gbogbo àwọn tá à ń ya fọ́tò, ẹ jọ̀ọ́ ń torí Ọlọ́run. Ẹ jẹ́ kí a fi ojú agbo yẹn sílẹ̀ kí ojú àwọn kábíyèsí kó lè máa tó orí stage níbi tí a wà yìí. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé o.
Ìlú Ọ̀yọ́ náà lára yìí o. Ọ̀yọ́ ló láyé o, àkọ́bí. Ó kí kábíyèsí o.
Ẹ jọ̀ọ́, kí gbogbo tá a dúró ká lọ jókòó.
Oko yá ń lé ìyọ́ lé.
Ẹ jẹ́ kí a bọ́ sí ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ gbogbo àwọn.
Ọ̀gá Abímbọ́lá, ọwádé àkọ́kọ́ o, bàbá bá jáde o, ọmọ lóko yìí bàbá àkọ́bí. Òkè ìyá mi bàbá.
Ẹ jọ̀ọ́,
Tó sábọ́lá ṣe àkọ́bí o. Ó kí bàbá lásìkò yọ lé o. Ìlú Majesty. Bàbá wa o, ọba Akíìmù ìyá Abímbọ́lá. Ọwọ́ adé alákọ̀ọ́kọ́. Ẹlẹ́wọ̀sù. Ibà kábíyèsí láàfin ọgbẹ́ mi. Orí náà fi mẹ́rọ̀ láwọn òkè máa ń ṣe rọ. Bàbá ọba adé Akíìmù ìyá Abímbọ́lá. Ọwọ́ adé àkọ́kọ́. Ẹlẹ́wọ̀sù bàbá mi kábíyèsí bàbá. Bàbá kábíyèsí. Ẹlẹ́wẹ̀sù bàbá wa débi àkímù kábíyèsí. Ọwọ́ débi àkímù kábíyèsí. Imperial Majesty ọba àkímù bàbá kábíyèsí. His Imperial Majesty bàbá ọba àkímù Abímbọ́lá kábíyèsí. Ọwọ́ adé wá ẹlẹ́wù ẹ̀sùn kábíyèsí. Iṣẹ́ kékeré ni o, Ọlọ́run ló bá fún yín. His Imperial Majesty bàbá ọba àkímù Abímbọ́lá. Iṣẹ́ kékeré ni o, ọwọ́ adé Ọlọ́run ló bá fún yín. Bàbá ló fún yín lálùbáríkà lẹ́sẹ̀ dúpẹ́ fún Ọlọ́run.
Ẹ fẹ́ bá mi jà ní.
Sẹ́yìn náà fẹ́ bá mi jà ni.
Ọwọ́ adé ìgbà bá dé lónílùú tó
Who are you?
Sẹ́mi ló wà.
Yes.
lọ.
Sẹ́mi ló wà.
Báwo ló máa ṣe bí ọba? His Imperial Majesty bàbá ọba Akeem Abímbọ́lá ìgbà bá dé lónílùú tó lọ. Báwo ló máa ṣe bí ọba? Iṣẹ́ kékeré ni Ọlọ́run ló bá fún ẹ. Ẹlọ́wọ́ ẹ̀sùn bàbá kábíyèsí ló fún yín láàlú báríkà láṣẹ dúpẹ́ fọlọ́run.
Àwọn ọmọ fìdá.
Ló fún yín láàlú báríkà láṣẹ dúpẹ́ fọlọ́run. Ọlọ́pẹ́ olórí akọ̀bí ó fẹ́ rí à. Ilé ọmọlá ayé lọ́tí wá sọ ṣọba.
Kò rí ní mo dé fi hàn kó tún rẹ́dà sí
Ọdún Ṣàngó wá ṣe àkànbí Ṣàngó festival ètò.
Kí ló ṣe yìí náà?
Àwọn sí màṣínà gbogbo adé bí. Wọ́n ti ṣẹ̀ǹbáyé sí màṣínà bù. Gbogbo tó bá ti jẹ́ ṣẹ̀ǹbáyé lẹ́sìn máa rí wọn o. Sínú ṣìnà ló bá débi o.
Kúnlé, má bẹ̀ jà o, ṣé kò sí ṣá?
Wọ́n Ṣàngó festival yìí 2025 lọ́yọ́. Iná fi mọ́ra yóò gbọ́ bẹ́ẹ̀ bí i. Ọmọ ṣe òfò jọmọ bàbá jẹ́jẹ́ fẹ́lẹ́ ọ̀pẹ́ mi bá dà àkọ́bí ẹ̀sìn àbọ̀rú bọ̀yì àbọ̀ ìbọn ṣiṣẹ́ wọ́n ní tó bá jẹjẹjẹ àṣà àjà o.
Kúnlé, Kúnlé o, Kúnlé, bá mi yà wọ́n bá.
Yéè àmì ìwò wọn máa ṣẹlẹ̀ sí. Àṣẹ ìṣàmọ́dún kọ́lọ̀jà máa pọ̀ sí i. Àṣẹ ìṣàmọ́dún kọ́lọ̀jà máa pọ̀ sí i. Àṣẹ ìṣàmọ́dún kọ́lọ̀jà máa pọ̀ sí i. Ee Ṣàngó mọ̀ gbà ó, Ṣàngó mọ̀ gbà ó. Ẹni pé Ṣàngó gbà tó máa gbẹ́bọ̀ lọ. Ṣàngó mọ̀ gbà ó, Ṣàngó mọ̀ gbà ó. Ẹni pé Ṣàngó gbà tó máa gbẹ́bọ̀. Ṣàngó mọ̀ gbà ó,
Ṣé fẹ́ sáré gbé kíní lọ sínú mọ́tò àbáwo ni?
Ṣàngó mọ̀ gbà ó.
Àbí ká ọ̀fẹ́?
Ẹni pé Ṣàngó gbà tó máa gbẹ́bọ̀ lọ.
Ṣé lè rìkọ́dù báyìí? Mi ì rí o.
Ṣàngó mọ̀ gbà ó. Ṣàngó mọ̀ gbà ó. Ẹni pé Ṣàngó gbà tó máa gbẹ́bọ̀ lọ. Ṣàngó mọ̀ gbà ó.
Iná lẹ́nu. Sọ̀tún mọ́ bàbá mi jà wọ́n olówó ẹ̀kọ́ nílé ọgbà fẹ́ríà akọni. Torí pé sọ́kọ̀ mọ́ gbà ó.
Ó lè síbẹ̀, ẹ lè pause.
Sọ́kọ̀ mọ́ gbà ó.
Kí lè ráyè ya àwọn tí mo fẹ́ yà.
Ẹni pé sọ́kọ̀ mọ́ gbà ó. Sọ́kọ̀ mọ́ gbà ó. Sọ́kọ̀ mọ́ gbà ó. Ẹni pé sọ́kọ̀ mọ́ gbà ó ní àkọ́kọ́. Nítorí bàbá kábíyèsí o, Aláàfin Ọ̀yọ́ lé. Ìsìn paramajọ́sì, bàbá ọba àkímù òun àdéwà ẹlẹ́wẹ̀sùn bàbá mi.
Ẹ jẹ́ lọ gbélé sùn.
Ajé ẹ máa péré, eré eré náà ní àbò mi ṣe. Ajẹ́rẹ́ tó lọ́wọ́ fẹ́ dòdò.
Kábíyèsí sà.
Eré eré ló ní àbò mi ṣe.
Èmi ò ní pẹ́ máa lọ sọ́dọ̀ alára.
Ṣé sínú sí ń pè mí látàárọ̀? Ó ń ṣe sínú sí ń pè mí látàárọ̀ àti sọ̀rọ̀.
Ajẹ́rẹ́ ẹ máa kú eré, eré eré náà ní àbò mi ṣe. Ajẹ́rẹ́ tó lọ́wọ́ fẹ́ dòdò. Eré eré ló ní àbò mi ṣe. Ìgbà àwọn tó ní láyé kí n tó má kí bẹ̀ ní àkọ́bí o. Ìgbà bàbá kábíyèsí o.
O ṣeun Ọpẹ́yẹmí Àkànbí Federal. Mo mọ̀ pé ń bẹ lára rẹ̀, má bínú, dákun. Ètò gbogbo wa bẹ̀rẹ̀ báyìí. Thank you so much. Ẹ ṣé o, thank you so much, thank you so much. Ẹ jẹ́ ká wálé together. Ẹ jẹ́ ká wálé.
Wálé wálé wálé.
Thank you so much.
Ó yẹ ká correct kí lórí media.
Your Excellencies, Your Excellencies,
Àti.
Your Imperial Majesty, Your Royal Highnesses, distinguished ladies and gentlemen, may we please rise as we take the national anthem, to be followed by your state anthem, and to be followed by Oyo anthem.
Yeah, yeah.
We are beginning with Oyo national anthem. The national anthem. Let's please rise for the national anthem. National anthem.
Ẹ jẹ́ á dìde dúró o.
Fún orílẹ̀ wa Nàìjíríà, national anthem.
The national anthem.
Nigeria, we hail thee, our own dear native land. In brotherhood we stand. Nigerians old and
Ó lè gba, ó lè jẹ́ kó gbà bẹ́ẹ̀.
A sovereign motherland.
Media stay where you are.
Shall be a symbol that protect us is in peace of battle honored, and this becomes us sting. To hand unto our children a banner without stain. O God of all creation, grant this our one request. Help us to build a nation where no man is oppressed. And so with peace and plenty, Nigeria may be blessed.
Oyo State anthem.